Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí èèyàn kan pè mí fún ni, ó kàn sọ nǹkan tó ṣẹlẹ̀ sí òun fún mi. So mo á ní kí n fi sọ̀rọ̀ because gbogbo nǹkan náà la máa fi ń kọ́gbọ́n. Advice táwọn èèyàn máa fún wa tí ó máa kó bá ìgbésí ayé wa, Ọlọ́run jẹ́ kó fún wa. Then sometimes ó yẹ ká ṣe nǹkan tó ta fẹ́, ká má wá jẹ́ káwọn èèyàn tí wá sí nǹkan tí a fẹ́. Ọmọkùnrin kan ló pè mí, ó ti wà married for maybe like 15 years, but òun pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n máa ń jà gan. Nàìjíríà ni wọ́n ti move wá, ó dẹ̀ pé wọ́n win lọ́tọ̀, wọ́n move wá síbí, so wọ́n máa ń jà gan. Ó dẹ̀ máa ń sọ fún mi, ìgbà míì tó bá sọ fún mi, màá dá lẹ́bi tó jẹ̀bi, but I wasn't close to the guy because bí ọmọ ló jẹ́ sí mi. So or bí àbúrò ṣá. So sorry, I wasn't close to the wife rather. So mi kì í, but òun ni mo máa advice. A sọ nǹkan kan, màá dẹ̀ fi yé pé Amẹ́ríkà la wà yìí. A lot of things tí àwọn ọkùnrin máa ń ṣe fún àwọn ìyàwó wọn Nàìjíríà, wọn ò lè ṣe fún wọn bí because obìnrin náà ní right. Èèyàn ò lè máa ṣe ìyàwó ẹ̀ bí ẹrú, but obìnrin náà ní lọ́wọ́. So unfortunately for him, àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣáà sọ fún pé kó máa ní girlfriend because kì í ṣe èèyàn kan tó like láti máa ṣe àgbèrè. But after a while, he listened to them. He started having an affair pẹ̀lú ọmọ onílùú yìí kan ní ibi iṣẹ́ ẹ̀ because ó ní ìyẹn máa ń listen sóhun, pé ìyàwó òun kò ń listen sóhun, máa jágbe mọ́ òun, máa threaten òun, ọlọ́ ẹ Amẹ́ríkà lòun wà, òun máa pọlọ́pàá. So ká má fọ̀rọ̀ gùn lọ ṣá. Lady yẹn wá sọ pé òun ti lóyún sìn. So he was worried pé tó ẹ pé òun ò listen sáwọn ọ̀rẹ́ òun, pé irú nǹkan báyìí kò wá má ṣẹlẹ̀. So mo á nìkan tí mo máa ń sọ nìyẹn. Ẹni tí wọ́n kọ́ níkà tó ṣèkà, ìkà ti wà nínú ẹ̀ nìyẹn. Then for me, I don't advise anybody láti máa ṣàgbèrè. Tí èèyàn bá lọ́kọ àbí tí èèyàn ní aya tó yẹ pé ìwà yín ò dọ́gba, ẹ lè lọ fún counseling. Ìgbà míì, a lot of people náà lè wà separated for àwọn tún reconcile, but tó bá ti jẹ́ pé ó máa jẹ́ bí physical abuse, it's high time pé kí èèyàn separate for that kind of person, because ìyàwó ẹ̀ jẹ́ the type tó yẹ pé kó tó sọ̀rọ̀, á ti súnmọ́, á ti fọ́ ọkùnrin yẹn létí. Ìyẹn dẹ̀ máa ń bẹ̀rù láti fọwọ́ kàn pé because ó máa ń sọ pé òun máa pọ̀ ọlọ́pàá sóhun, kò dẹ̀ fẹ́ lose àwọn ọmọ tó ní. But unfortunately for him nísìn, ó ti lọ fẹ́ lòmíì lóyún níta. Ó lóun mọ̀kọ́ tóun lè ṣe, bó ti sọ fún gẹ́ẹ̀ kó ṣẹ́yún, bó wá sọ pé òun ò lè ṣẹ́yún pé because òun fúnra òun ti ń wojú Olúwa tipẹ́tipẹ́, pé òun ò róyún ní, pé kì í ṣe first relationship òun lélẹ̀. So pé kí n gbà wọ́n níyànjú, wọ́n ní it's too late láti gbẹ̀ níyànjú, because ṣé mo fẹ́ pe ẹni tó lóyún fún ẹ ní tàǹsì tó sọ pé òun wá ọmọ, òun ò lóyún láti jọ, pé kó lọ ṣẹ́yún ni, àbí ìyàwó ilé ni mo fẹ́ bẹ́ẹ̀ pè sí pé ọkọ ẹ̀ mà ti ṣàṣemáṣe, ó má dẹ̀ ti fúnyàn lóyún níta o? Because sometimes, bí ọ̀rọ̀ ọkọ mi, ó máa ń sọ pé orí méjì lọkùnrin ní, orí bí àti orí ṣòkòtò. Tẹ́lẹ̀ bá ṣiṣẹ́, tí ṣòkòtò á sùn, tí ṣòkòtò bá sùn, ilé á máa ṣiṣẹ́. Kì í ṣe gbogbo nǹkan tí ìyàwó àtọkọ bá ti jà nínú ilé ni pé mo fẹ́ mú ṣòkòtò mi, mo lọ bóbìnrin mi, because a lot of people wọ́n wà lẹ́nu child support nsìn. Amẹ́ríkà la wà yìí, Nàìjíríà ló ti sọ pé ò ní san child support, ìyẹn á san child support níbi tó bá ti ṣe DNA, tó bá ti rí pé wọ́n ló bí, wàá san. Ìyàwó ẹ̀ náà fọwọ́ afárakólá rẹ̀ because income ẹ̀yìn méjèèjì lọ máa rò láti fún onítàn yẹn lówó. Nǹkan tí mo sọ fún ni, I don't know what to tell him ju pé kí n kàn fi sọ̀rọ̀ lọ. Àwa obìnrin, ká ní sùúrù fún àwọn ọkọ wa, àwọn ọkọ wa kọ́ ní sùúrù fún wa. Kì í ṣe gbogbo nǹkan nìjà. So ìgbà míì wọ́n máa ń mójú kúrò ní nǹkan ni. Kì í ṣe gbogbo nǹkan tó bá ti ta léèyàn ni wọ́n máa fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ kó ilé, ó fẹ́ kó ilé. No, we have to tolerate each other. Tó bá ti di pé ìgbájú ìgbàmú, Ọlọ́run máa kọ́ lọ nu olúwẹ̀ pa. But kóbìnrin má sọ pé torí òun wà lamẹ́ríkà ń sìn, kó máa rí ọkọ ẹ̀ fín, kó máa threaten ẹ̀ pé òun máa gbalé lọ́wọ́ ẹ̀, òun máa gba àwọn ọmọ lọ́wọ́ ẹ̀, because kò dá, especially tó bá bímọ ọkùnrin náà. A fẹ́ kó ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ wa. Ìyẹn ò dá sọ pé kí ọkùnrin náà máa bọ̀wọ̀ fún ìyàwó ẹ̀. Respect, it goes both ways. Ọkùnrin láti bẹ̀rẹ̀ bọ̀wọ̀ fún ìyàwó ẹ̀, kọ́ ìyàwó náà bọ̀wọ̀ fún ọkọ ẹ̀. Respect ó ṣe kókó nínú marriage.
Nǹkan tó bá dẹ̀ lè gbà, má fi lọ̀ mí. Nǹkan tí mi nígbà mi ní fi lọ̀ ẹ́. Bí ilé ayé ṣe rí nìyẹn. But ẹ má máa jẹ́ ká threaten ara wa nítorí pé a ti wà lamẹ́ríkà, because you can see it in the news. Àwọn ọkùnrin mìíràn kàn máa lose ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa lo olúwo ẹ̀ pa. Ọlọ́mọ yẹ kí ọkùnrin náà wà pa, even though òun náà máa pay for it o, but ẹni tó ti kú òní tí ẹ gbé. So ẹ má yẹ kí àwọn ọ̀rẹ́ àbí ẹbí kọ́ máa kọ́ wa ní nǹkan tí a fẹ́ ṣe. Ẹ ká jókòó, ká ronú ara wa pé nǹkan tí mo fẹ́ ṣe, is there going to be any negative consequence to it? Is it going to be positive consequence? Kí wọ́n ro dáadáa kó tó ṣe, because èèyàn ò lè kó ẹsẹ̀ sómi ń sìn kó wá máa kígbe pé omi yẹn tutù. Ó ti kó ẹsẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀ di. Nǹkan tí mo sọ fún nìyẹn. Ẹ ká mọ nǹkan tá à ń ṣe at all times. Ká má máa sọ pé wọ́n sọ pé ká ṣe. No, tí wọ́n bá gbé wa lọ sórí mountain sí, wọn ò lè kọ́ wa pé ká lọ jump láti orí mountain sílẹ̀, láti mọ̀ pé àfìyẹ́ sápá a máa kú ni. Wọn ò dẹ̀ lè sọ pé kí a ṣe nǹkan burúkú fúnra wa. Ẹlòmíì á fi ẹbí sílẹ̀, á fi ìyàwó especially sílẹ̀, á lọ bóbìnrin mi, á wá tó bá ti jáde níbi tó kó lọ, á máa bọ̀ nílé, á ní pé wọ́n gbé nǹkan jẹ fóun yẹn. Rubbish ní gbogbo yẹn. Ẹ àdèmọ́ máa purọ́ mọ́ èṣù. Èṣù ò sọ pé ká ṣe nǹkan burúkú. Nǹkan tó wù wá la máa ń ṣe ńgbà míì. Ọlọ́run máa mú gbogbo wa. But I don't know how to go about it. But nǹkan tí mo sọ fún nìyẹn pé I don't know how to advise you about it, because ìgbà tó ń lọ sọ́dọ̀ lady yẹn, tó lọ ń jókòó tì, tó ń prophesize love sí, did you call me? Ó wá lóun lóyún sí i, wá ń pè mí. Mi mọ nǹkan tí mo lè ṣe ju pé kí n fàdúrà ràn ẹ́ lọ́wọ́ lọ. Ọlọ́run má yẹ kó lose ìyàwó àtàwọn ọmọ. Then àwọn aráàlú yìí, bó ṣe process nǹkan ó yàtọ̀ sí tiwa. Gbogbo àwa la máa ń gbàgbàkúgbà. Àwọn míì, àwọn aráàlú wọn ń gbàgbàkúgbà fún yàn. So Ọlọ́run má mú wa gbogbo wa bọ́. Jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé kò ní jẹ́ nǹkan tó ní fi wá lọ́kàn balẹ̀ lọ́jọ́ iwájú, because ìgbà míì àwa la máa ń fọwọ́ wa lọ fa nǹkan tí kò ní jẹ́ nǹkan tó máa fi wá lọ́kàn balẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, kéré o.